We are not in a jungle in this country, even though our behaviour and attitude and character- We are, sorry, we are not.
We are in a jungle.
Yeah, let's mind our.
No.
Can you please? We are not.
No, no.
Sorry, we are not.
Irọ́, I have my reason.
No,
We are not.
No.
whatever your reasons, we are not in a jungle.
Ẹ máa Ẹ máa
We are not.
We are not in a jungle.
gbọ́.
We are not. We are not.
Ẹ jọ̀ọ́, Kí ni definition jungle?
We are not. Where animals live, we are not animals. Ònkálukú mójútó lé ètò bá yá. Ònkálukú ṣàkóso lé ètò bá yá.
Onígbòdà gbẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni, and that is the way out for us. We are a committee of nations ní Nigeria o.
Committee of
Of nations ni o. Different nations coming together, different kingdoms coming together. Àwọn òyìnbó dẹ̀ wo the difference in our culture and tradition and our diversity before they bring us together. Even though we believe our diversity is strength, but we are not using our diversity for strength. Our diversity ti wà, ó ti wà exposed, and that's why some people are saying, "Ah, kì í ṣe kankan náà, ah, kì í ṣe kankan náà."
But where you are killing me and you are killing my kinsmen, I'm coming.
No, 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 no.
Where you are killing me and you are killing my kinsmen, níbo nìyẹn sọ yàtọ̀ sí zoo?
No, sorry.
No, this is what I am saying.
This is what
Somebody raise a gun. No, not Kano. Ẹ bá Kano tí sọ, this is not Kano.
Kanu sọ tó
You enter into the church, you kill people, and we are not in a jungle. You cannot travel between Osogbo and Ibadan now. Tọ́ba bí n da ẹ̀rìn nídàájí. So àti ìsìn, what is the definition of jungle?
Jungle kan yẹn.
Irú jungle wo ni?
Anarchism nìyẹn.
The word anarchy means jungle.
No, it's not jungle.
There is no other. According to what is the name of this man, political scientist? What is kí lorúkọ?
Somebody-
Somebody call. It's not opinion. Ẹ máa gbọ́.
It's opinion or Right to disagree with
It is not an opinion, pastor. No, tíṣẹ̀ tí màá da ẹni tó gbàrọ̀ wá ní ògbàrọ̀ ìgbà tíṣẹ̀ tí màá wà bẹ̀ǹ terrorism bẹ̀rẹ̀.
Ní Maiduguri.
Yeah, so ó mọ̀ nípa iná. Àwọn kan fi sọ pé ìgbà tán fẹ́ lo Shettima ní vice president, làwọn èèyàn ṣe ń pariwo pé, "Ah, ẹni tẹ́ ẹ fẹ́ lò yìí, òun ló faṣọ káwọn people yìí wọlé." Ẹlẹ́ni náà ṣe lo Yorùbá pé níbi Tinubu, President Tinubu ṣe lo Yorùbá pé, "Ok, go there, lọ yanjú ọ̀rọ̀ yẹn."
Yorùbá náà lò.
Yorùbá ni wọ́n lò yẹn, go there.
Nigeria fear now.
Jí láti Òṣogbo wọkọ̀ dájí mọ̀ bọ̀ wá sí Ìwòrò wá wá ṣàlàyé ọmọ pẹ́ ní orí bá yọ òdìlé ni nínú bí. What kind of country is this? Èèyàn lè wọkọ̀ alẹ́, kò lè ṣe kankan mọ́ nínú orílẹ̀-èdè yìí. Ẹ̀dẹ̀ ní pé kámẹ́ríkà mọ̀ wá. Ah, mo mọ̀ pé gbogbo public hearing tán lọ ṣe náà, wọ́n ní jíṣẹ́ fún àgbà tán bá ń bọ̀, a kà máa gbọ́ tí ó máa ro gàgà kálukú mi tó bá sùn sí ni. Èmi mọ̀ yìí pé wọ́n ń bọ̀. Mo mọ̀ pé gbogbo táwọn delegate wọn rán lọ sọ ní pé kò sí wàhálà Nàìjíríà, because inú convoy wọn náà wà, nínú AC ni wọ́n wà, wọ́n ń gbádùn, wọ́n ń jẹun ní tí wọ́n lọ sọ lọ́ọ̀ni ẹ̀. I don't know why America is wasting time to come to Nigeria. Mi mọ̀ why. I don't know.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, ó lágbára o. Ṣé ẹ tó ti gbọ́n tó tún ṣẹlẹ̀? Ṣùgbọ́n mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí ní Àgídìgbò lónìí. Tẹ́ bá ń gbọ́ apukutu wu ó wu. Ṣe rí ibi tọ́rọ̀ dé dúró, àfi tá a bá ń tanra wa lókù o. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, everybody ká lọ gbáradì now. Ibo ni target àwọn people yìí báyìí, àwọn terrorist tá à ń sọ yìí, ibo ni target wọn? Ṣe rí n tó tún ṣẹlẹ̀ ní Niger State lẹ́ni tí wọ́n tún lọ kọlu Christian school kan, Catholic school, tí wọ́n tún kó àwọn ọmọ, I think it's around 50. Ṣùgbọ́n mi ì fẹ́ rojọ́ púpọ̀, ẹ já gbọ́ nǹkan tí wọ́n tú lónìí lágídígbò. Ọ̀rọ̀ yẹn deep. Ẹ̀yin èèyàn, ẹ wàá ṣe nǹkan kan fún wa, ẹ bá wa share fídíò yìí dáadáa, ẹ jẹ́ kó bọ́ sí gbòòrò ayé dáadáa. Ọ̀rọ̀ ti dójú ẹ o, ọ̀rọ̀ ti dójú ẹ o. Ok o, fọ́nrán yẹn lélẹ̀.
Lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, Kọ́mífẹ́mi, àwọn aṣòfin US Congress wọ́n ṣe public hearing lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní Nigeria as country of particular concern, CPC, lábẹ́ International Religious Freedom Act.
Concern, CPC.
Oríṣiríṣi wọ́n sọ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn tí wọ́n wà helpless, tí wọn ò réyàn ràn wọ́n lọ́wọ́ nípasẹ̀ bí ààbò ṣe ń dàrú, ètò ààbò ṣe ń dàrú, tí kọlù ń ṣẹlẹ̀ sí wọn àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Wọ́n yànnàná gbogbo ẹ̀, tó sì sọ̀rọ̀ lórí ẹ̀ pé ó yẹ ká lè pe orílẹ̀-èdè Nàìjíríà ní country of particular concern báyìí látàrí àwọn tó ń ṣẹlẹ̀. Wọ́n tún mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ gan mọ́ tó tún ṣẹlẹ̀, bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n ní wọ́n kó nílé ẹ̀kọ́ wọn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn Ní Eruku Èkìtì.
Wọn lè sọ tàárọ̀ ìmọ̀ báwọn.
Tàárọ̀ yìí.
Wọn lè tí sọ kó ṣẹ̀ṣẹ̀ èmi tún ṣẹ̀ṣẹ̀ lẹ̀.
Niger.
Ti Niger tún ṣẹ̀ṣẹ̀ lẹ̀ láàárọ̀ yìí ni.
That's breaking news now.
What is going on?
What is going on is the government should be decisive to root out àwọn tó wà ní corridors of power who are the sponsors of this terrorist act. Number one. Number two, there should be deterrent. They should be annihilated. And to complete annihilation. I'm not talking about even taking them to court. Táwọn ti gbá wọn mú nínú igbó. Ẹ gbá wọn mú nínú igbó, àkó wọn wà ní their repentant Boko Haram. Which kind of repentance is that? Don't you see the testimony of some ọlọ́pàá àtàwọn army kan tán bá táwọn bá àwọn fẹ́ mú wọn báyìí, wọ́n ní ọ̀dà káwọn padà sẹ́yìn? Àbí òun tí taró ti lé tó lọ ń bọ̀ àwọn Boko Haram tán pa ọmọ yẹn, ẹ̀yìn ta ló come out láti ṣé wọ́n gbé àwọn yẹn lọ court? Did they take them to court? Have you heard anything again, even from the military? There's already an infiltration in the military, and military are not even safe for anyone. That's the truth. So the military must be purged and our leaders must be decisive. They must ask that political way. I forget it, I forget the second term for now. Don't think about second term. Do what is needful for Nigeria, and that's the only way out. Do what is needful in your own time. Let them know you are able to purge and able to decimate criminality in the country. That is what the president should do now. It's not pé kẹ̀kẹ́ ránṣẹ́ tí máa lọ kó lọ kí ni ṣe tí máa fẹ́ lọ ṣe ní níbẹ̀.
No, tíṣẹ̀ tí màá da ẹni tó gbàrọ̀ wá ní ògbàrọ̀ ìgbà tíṣẹ̀ tí máa wà bẹ̀n terrorism bẹ̀rẹ̀.
Ní Maiduguri.
Yeah, so ó mọ̀ nípa iná. Àwọn kan fi sọ pé ìgbà tán fẹ́ lo Shettima ní vice president, làwọn èèyàn ṣe ń pariwo pé ẹni tẹ́ ẹ fẹ́ lò yìí, òun ló faṣọ káwọn people yìí wọlé. Ẹlẹ́ni náà ṣe lo Yorùbá pé níbi Tinubu, President Tinubu ṣe lo Yorùbá pé ok, go there, lọ yanjú ọ̀rọ̀ yẹn.
Yorùbá náà lò.
Yorùbá ni wọ́n lò yẹn, go there, lọ yanjú ọ̀rọ̀ yẹn. Ṣé rí nǹkan tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ tààrọ̀ yìí tún wà láì
Because bá a ṣe wà yìí, ọmọ Nàìjíríà wọ́n ń gbé nínú ìbẹ̀rùbojo. Average Nigeria live fear now.
jí láti Òṣogbo wọkọ̀ dájí máa bọ̀ wá sí Ìwòrò wá wá ṣàlàyé ọmọ pẹ́ ní orí bá yọ òdìlé ni nínú bí. What kind of country is this now? Olóṣèlú orí yẹn báyìí o, the only thing tán reach 2027, kò sí ẹ lè gbọ́ kán sọ nǹkan kan sì ju pé bí wọ́n ṣe máa májì lọ sí party kan. Ìyẹn ni wọ́n ń sọ lọ́wọ́ báyìí níbi téèyàn ti lè sùn tí èèyàn lè wọkọ̀ alẹ́ kò lè ṣe kankan mọ́ nínú orílẹ̀-èdè yìí. Ẹ̀dẹ̀ ní pé kámẹ́ríkà mọ̀ wá. Mo mọ̀ pé gbogbo public hearing tán lọ ṣe náà, wọ́n ní jíṣẹ́ fún àgbà tán bá ń bọ̀, a kà máa gbọ́ tí ó mọ̀ ẹ̀rọ gàgà kálukú mi tó bá sùn sí ni. Èmi mọ̀ yìí pé wọ́n ń bọ̀. Mo mọ̀ pé gbogbo táwọn delegate wọn rán lọ sọ ní pé kò sí wàhálà Nàìjíríà, because inú convoy wọn náà wà, nínú AC ni wọ́n wà, wọ́n ń gbádùn, wọ́n ń jẹun. Ní tí wọ́n lọ sọ lọ́ọ̀ni ẹ̀, kò sẹ́ni tánú kòkò mọ́. Wọn dẹ̀ ní lọ church etílé débi pé wọ́n kó bá wọn bá wọn, wọ́n ní lọ mosque etílé débi pé wọ́n kó bá wọn bá wọn. Gbogbo táwọn èkejì Málàmí tó wà ń bẹ ní ìsìn ti jẹ́ gbogbo wọn, Báyọ̀ Ọ̀nànúgà, gbogbo àwọn Lateef Fagbemi, ní tí gbogbo wọn lọ sọ lọ́ọ̀ni yẹn pé kò sábúrú kọ́ mọ́ wulẹ̀ wọ́ọ̀rì mọ́ nítorí lọ sọ. But Nigerians wọ́n yìí pé wàhálà wà. Mo mọ̀ pé ìtí ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ lẹ̀ regionalism tí ò ní pẹ́ mọ́. Èyí ọdún ikú ń bẹ̀, ẹ mọ ohun tí ó ṣẹlẹ̀.
Regionalism.
Ìní ó gbẹ̀yìn ọ̀rọ̀ yìí.
Devolution of powers, resource control through federalism and fiscal federalism. Èèbó ni gbogbo ohun tí mo sọ.
Ẹ̀tù.
Ọmọ gbọ́ mi, ìtumọ̀ ẹ̀ ni pé òǹkálùkù mójútó lé ètò bá yá, òǹkálùkù ṣàkóso lé ètò bá yá.
Onígbòdà gbẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni, and that is the way out for us. We are a committee of nations ní Nàìjíríà o.
Committee of
Of nations ni o. Different nations coming together, different kingdoms coming together. Àwọn òyìnbó dẹ̀ wo the difference in our culture and tradition and our diversity before they bring us together. Even though we believe our diversity is strength, but we are not using our diversity for strength. Our diversity ti wà, ó ti wà exposed, and that's why some people are saying, "Ah, kì í ṣe kankan náà, ah, kì í ṣe kankan náà." So what I want the government to do now, the willpower tí court show fún Kanu tó fi sentence ẹ, even though there is a window for appeal, that same political will, show it to these terrorists now.
Ẹ fi irú ẹ̀ hàn sáwọn náà.
Ẹ fi hàn sáwọn terrorists yìí. I will not I mean, reverse what I've said as regards Kano. At the same time, I will not want government to pamper anybody else.
What is good for the-
Bẹ́ẹ̀ni, tẹ́wọ̀n lẹ́nu nìkan as a scapegoat. So let's know now that Nigeria is here. Gbogbo àwọn tó ń sponsor, àwọn tó wà ní corridors of power, gbogbo àwọn senators tó ń sponsor gbésùmọ̀mí tí wọ́n ti kọ sílẹ̀, gbogbo institution that is sponsoring them, whoever you are, whatever you are, nobody is above the law. Let them be apprehended now so that we know Nigeria is a just state.
I don't know why America is wasting time to come to Nigeria. Mi mọ̀ why. I don't know. Ẹ jẹ́ ká wò ó pé ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ à ń wọnú school, torí school wọn tó target ni wọ́n ń target sí, wọ́n ń target school gan. Ẹ jẹ́ á wo bó ni wọ́n ṣe máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ school, lórí ọ̀rọ̀ ilé ìjọsìn kankan tí wọ́n ń wọ̀. Bóyá tá a bá rí ọwọ́ tíjọba gbé, a sọ pé ok, wọ́n ti ń try. Tí wọ́n bá ṣe pé then èmi sàn kankan lánàá, àwọn paramount rulers wa, this is the time kan empower àwọn local vigilantes. Ó tán, àwọn ọdẹ yẹn kan empower àwọn báyìí.
I think my final take is this to the president: put national security First.
first.
And the only way you can do that is meet different tribes in this country, set agenda. And the issue of Kano also, political way can solve it. Tẹ́ ẹ bá ṣe tí o dáa ló ṣe tí o dáa. Are you getting it? So that we have a precedence of good behaviour. So meet the people in the southeast, meet the elders, and reach a conclusion as regard Kano, if that is what will please everyone. Good. Gbogbo ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Please, whatever is not good, let's say it's not good. We are not in a jungle in this country, even though our behaviour and attitude and character- We are, sorry, we are not.
We are in a jungle.
Yeah, let's mind our.
No.
Can you please? We are not.
No, no.
Sorry, we are not.
Irọ́, I have my reason.
No,
We are not.
No.
whatever your reasons, we are not in the jungle.
Ẹ Ẹ máa
We are not.
We are not in the jungle.
gbọ́.
We are not. We are not.
Kí ni definition jungle?
We are not. Where animals live, we are not animals.
Oh, okay.
Please.
Tó bá ṣe pé yẹn.
We are not.
We are not.
Tó bá ṣe the word animal, but where you are killing me and you are killing my kinsmen, I'm coming, where you are killing me and you are killing my kinsmen, níbo nìyẹn so yàtọ̀ sí zoo?
No, no. No, sorry.
No, this is what I am saying.
This is what
Somebody raise a gun. No, not Kano. Ẹ bá Kano tí sọ, this is not Kano.
Kanu sọ tó
You enter into the church, you kill people, and we are not in a jungle. You cannot travel between Osogbo and Ibadan now. Tọ́ba bí n da ìrìn nídàjí. So àti sin, what is the definition of jungle?
Jungle kọ́ yẹn.
Irú jungle wo ni?
Anarchism nìyẹn.
The word anarchy means jungle.
No, it's not jungle.
There is no other. According to, what is the name of this man, political scientist? What is kí lorúkọ?
Somebody-
Somebody call. It's not opinion. Ẹ máa gbọ́.
It's opinion or what?
It is not an opinion, pastor.
You have the right to disagree with our opinion.
Pastor, ẹ máa ní this is also opinion. You start from ẹgbẹ́ láti ẹ conceptualize. Nígbà tó yẹ sọ the hypothesis, it now become theory. Kí ló Younger Gross, Professor Younger Gross, ìtọ́sọ nìyẹn. It's a jungle, except we want to give it another definition. Ẹ̀ ń tọ́ bá gbígbà kọ́rin ní ìdájí ní Niger State, ẹ lọ sọ́sọ́gbó between Òṣogbo and Ìwó Road, ẹ rìn ní ìdájí.
Let's get it this way.
Ṣùgbọ́n tẹ bá ní ká mọ́ lò yẹn, fine.
Let's get it this way. When we are in a situation of anarchy, let us recognize we're in a situation of anarchy. Even the jungle, orderliness wà jungle.
If anarchy tẹ sọ yìí, the definition is that kò sí gọ́ọ̀mẹ̀ntì, kò lẹ̀ sí law nìyẹn o.
Mo ń bọ̀, mo ń bọ̀, ó ti sọ̀rọ̀, jẹ́ land now.
Okay, no, the word anarchy means there is no government, there is no law.
Jẹ́ kí n land, please, please, let me land.
Thank you.
Even in the jungle, there's orderliness. Are you getting what I'm saying? Even among animals, there are respect for animals. But in a place where there are no respect for human beings, no respect for each other, no respect for the law, no respect for humanity and life, just like we are witnessing it today, anarchism ni, because they defy government. I'm not saying there's no government, but what defy what defy government?
No, that is anarchy. Anarchy mean no law, no order, Government.
Ọ̀gá tí mo sọ. No order. So that's what I'm saying. It's even worse than the jungle you are talking about, because even in the jungle there's orderliness. Àwọn ẹranko ń bọ̀wọ̀ fúnra wọn náà. Àwọn ẹranko kan wọn kọjá lẹ́gbẹ̀rẹ̀ wọn ké sábà bára wọn. Wọ́n mọ ọba láàrin wọn náà. They know the king of the jungle. Who is the king here now? There's no king. So it's only you didn't know where I'm going. Are you getting? Even anarchism is worse than jungle. So my own take is this ni pé no matter what we are passing through, tribalism ti pàlú yìí.
And ethnicity.
That is why we need referendum. That is why we need restructuring.
Bẹ́ẹ̀ni.
Because bó ṣe wà yìí, I am not a prophet of doom. Ẹ rí i pé mo sọ kíndì kan, mo ní orí ọmọ tuntun gbà kó ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ lèyìn ọmọ kúrú wọ́n bàrà láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Ó mì wípé nǹkan kan bẹ́ẹ̀ nu wọn ní East tán sì fẹ́ ṣe. Èmi àmì kan rọ Nàìjíríà kan go back to 2014 confab, bóyá ẹ̀ máa fún wa solution, because nobody can just come anywhere kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà.
Now, ẹ jẹ́ ká wá wo substance. What is Kanu really fighting for? You should not forget about that.
Okay.
Is he fighting a just fight and doing it in the wrong way, or is not fighting a just fight? Everything started from agitation. Are they truly marginalized? If they feel they are marginalized, I think they have a right to cry out. They have a right to make their voices known, so that àwọn youth tó ń bọ̀, wọ́n fi mọ what we are saying. In Tunisia now, in Cameroon now, you saw what happened in Cameroon now. Biya ó tún have his way and not the rest, and people are now agitating. Tanzania, something else is happening there now. And international community tell kígbe, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ fún Cameroon ni wọ́n jẹ́ wo bẹ̀. So what we are saying ni pé, are they truly marginalized, or what is really the problem in the southeast? Have they been shortchanged in the committee of the states and within the confine of this country? So if he's fighting for that, how should he fight for that? Is it true they are marginalized? Marginalization is it depends on the way you feel it. Èmi ò sí bẹ́ẹ̀. Are you getting? They are fighting for extra states now because they are the only one, 25 states.
Five one.
Other regions has six states.
Six,
Of course, it's a just case. But should you kill before you get it done? That's what we are saying. Should you maim? Should you even kill your own people? Ẹ mọ iye àwọn tó wà ní South East tó ti kú ni? How many Igbo tó ti kú?
Àwọn gun Ẹ máa gbọ́, àwọn gan ò cry yẹn o, torí wọ́n ti wò pé ẹni tí ó bá fọ̀ lù wọn yóò fọ̀ ìyá ẹ̀ mọ́, torí tí wọ́n bá rí bẹ́ẹ̀, àní rí yẹn tí ó support Kanu lórí ọ̀rọ̀ yìí.
How many Igbo tí business wọn ti dàrú?
Bọ́n nǹkan tí mo rí ni pé wọ́n ti wà short-changed, wọ́n wà marginalized. I want to say this ipe tí wọ́n bá zone presidency sí south lẹ́nìí, pé the entire south, tí ò bá lọ south, yóò lọ sí south south, kò lọ sọ́dọ̀. Ọ̀rọ̀ presidency wà lára nǹkan tó ń ṣe wọ́n. Number two tó tún ṣe wọ́n ni pé state wọn kéré, ipe let there be balance of power. Tí ò bá ti sí, agitation wọn wà bẹ́ẹ̀ yẹn. But the only thing we condemn ni pé why tẹ́ ṣe gbégbá in a violent manner? Oh, àwọn people yìí lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ. Nobody should come out Tuesdays. Nígbà kan wọ́n ń jáde.
Monday.
Sorry, Monday. Wọ́n kì í jáde, all in the name wípé wọ́n fẹ́ fi, they want to register their avo. But what we are saying, tí wọn ò bá gbé gbà bẹ́ẹ̀ lọ, irú bí Yorùbá ṣe gbé tiẹ̀ náà gbà, wọ́n náà lè gbé gbà bẹ́ẹ̀. Go through United Nations, let there be referendum. Mo sọ 1961 gbọ́ Wusada Cameroon, wọ́n làwọn ò bá Nàìjíríà ṣe mọ́, wọ́n dẹ̀ lọ. They can do the same thing. Ṣùgbọ́n killing yẹn, permit me to say, àwọn Igbo wọn fẹ́ níbi this culture violence nínú nature wọn. Maybe bóyá yẹn ló ń farun nǹkan báyìí. Ok, irú kóòtù tó wà yẹn, èmi ìtí ẹ̀ mọ̀ pé I was even thinking pé Supreme Court ló dá lẹ́jọ́, mi mọ̀ pé Federal High Court. So ó sì lè gbé lọ Court of Appeal, ó lè gbé lọ kó gba lọ́ọ̀yà. Ibi tó ti ṣe mistake ni pé ó sọ pé ó máa dúró fúnra òun. You can't win that case because nǹkan wọn ládájọ́ ẹ̀ tó sọ pé ó tó fún ní window láti go and look for somebody who can address this matter, kó lọ. But èmi kàn enjoy nsìn pé ó sì lè lọ sí appeal court lórí ọ̀rọ̀ yìí. Ọ́ ìtí deputy speaker House of Rep sọ, Kalu, ó láwọn máa gbégbá political way. Tí wọ́n bá gbé gbà, ó ṣeé ṣe kan fún prerogative of mercy whenever tí president bá fẹ́ ṣe lọ́jọ́ iwájú. Ìtàn mo fún terrorism ni, ó dẹ̀ lé díẹ̀.
The judge gave him the window to file a defense. He said there's nothing for him to defend. Even saying some nothing for you to defend is also a defense. Those windows are there for him, but he refused. I think he must have been advised by people that are now crying wolf to come together and say, "Kanu, file a defense, we are behind you." It would have been good for them. When he was refusing to file a defense, we got to name different names of people who are witnesses that does not correlate with his case. He cancelled it again and now saying something else. If you are given a window to defend yourself, he might have even won the case if he has.
Tó bá jẹ́ pé àwọn agbẹjọ́rò wọn
I'm telling you, if he has given a defense, he might have even won the case.
Ṣé bí kan wà tán ti tí wọ́n ti give judgement on his behalf before he jump bail and all the rest like that? So I think when things are done in the proper way and not arrogantly, you get results. And we need to all come together and tell people what is right. Justification ti Fẹ́mi sọ lẹ́ẹ̀kan pa àwọn kan terrorist ní north tán ṣe, these are injustices and what will now be addressed. We are not laying a precedent for any terrorist tàbá gbámú tú o. Àwọn kan wà tán pa àwọn èèyàn kiri ní kárí ní kìíní sí, tán pa àwọn èèyàn kiri everywhere. What have they done for them? Don't you see the testimony of some people?
Nǹkan tó dá mi lójú ni pé àwọn tó mú flag níjó ní àwọn kéékèèké yẹn.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.